Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ keje oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni o kò lè fi ara pamọ́ fún Ọlọ́run. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 13. Kò sì sí ẹ̀dá kan tí kò farahàn níwájú rẹ̀, ṣùgbọ́n ohun gbogbo ni ó wà níhòhò tí a sì ṣípayá fún ojú rẹ̀, ẹni tí àwa ní ìbálò. Hébérù orí 4 ẹsẹ̀ 13. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 139, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 19. Psalm 139 verses 1 to 19. Orin Dáfídì orí 139, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 19. Olúwa, ìwọ ti wádìí mi, ìwọ sì ti mọ̀ mí. Ìwọ mọ ìjókòó mi àti ìdìde mi. Ìwọ mọ ìró mi lí ọ̀nà jíjìn réré. Ìwọ yí ipa ọ̀nà mi ká àti ìdùbúlẹ̀ mi, gbogbo ọ̀nà mi sì di mímọ̀ fún ọ. Nítorí tí kò sí ọ̀rọ̀ kan ní ahọ́n mi, kíyèsi, Olúwa, ìwọ mọ̀ ọ́n pátápátá. Ìwọ sé mi mọ́ lẹ́yìn àti níwájú, ìwọ sì fi ọwọ́ rẹ lé mi. Irú ìmọ̀ yìí ṣe ohun ìyanu fún mi jù. Ó ga, èmi kò lè mọ̀ ọ́n. Níbo ni èmi ó gbé lọ kúrò lọ́wọ́ ẹ̀mí rẹ? Tàbí níbo ni èmi ó sáré kúrò níwájú rẹ? Bí èmi bá gòkè lọ sí ọ̀run, ìwọ wà níbẹ̀. Bí èmi bá sì tẹ́ ẹní mi sí ipò òkú, kíyèsi, ìwọ wà níbẹ̀. Èmi ìbá mú ìyẹ́ apá òwúrọ̀, kí èmi kí ó sì jókòó níhà òpin òkun. Àní níbẹ̀ náà ni ọwọ́ rẹ yóò fà mí, ọwọ́ ọ̀tún rẹ yóò sì dì mí mú. Bí mo bá wí pé, ǹjẹ́ kí òkùnkùn kí ó bò mí mọ́lẹ̀, kí ìmọ́lẹ̀ kí ó sì di òru yí mi ká. Nítòótọ́ òkùnkùn kì í ṣú lọ́dọ̀ rẹ, ṣùgbọ́n òru tan ìmọ́lẹ̀ bí ọ̀sán, àti òkùnkùn àti ọ̀sán méjèèjì bákan náà ni fún ọ. Nítorí ìwọ li ó dá ọkàn mi, ìwọ li ó bò mí mọ́lẹ̀ ní inú ìyá mi. Èmi ó yìn ọ́ nítorí tẹ̀rùtẹ̀rù àti tìyanu tìyanu ni a dá mi. Ìyanu ni iṣẹ́ rẹ, èyí ni ilé ọkàn mi sì mọ̀ dájúdájú. Ẹ̀dá ara mi kò pamọ́ kúrò lọ́dọ̀ rẹ nígbà tí a dá mi ní ìkọ̀kọ̀ tí a sì ń ṣiṣẹ́ mi ní àràbarà níhà ìsàlẹ̀ ilẹ̀ ayé. Ojú rẹ ti rí ohun ara mi tí ó wà láìpé, àti nínú ìwé rẹ ni a ti kọ gbogbo wọn sí. Ní ojoojúmọ́ ni à ń dá wọn nígbà tí ọkàn wọn kò tíì ṣí. Ọlọ́run, ìrònú rẹ ti ṣe iyebíye tó fún mi, iye wọn ti pọ̀ tó. Èmi ìbá kà wọ́n, wọ́n ju iyanrìn lọ ní iye. Nígbà tí mo bá jí, èmi wá sọ́dọ̀ rẹ síbẹ̀. Ẹsẹ̀ 19, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ọlọ́run ìbá jẹ́ pa ènìyàn búburú nítòótọ́, nítorí náà kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ọkùnrin ẹ̀jẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Olùṣọ́ àgùntàn kan gbé arábìnrin kan lọ sí ilé ìtura. Kí wọ́n tó wọlé, wọ́n wò yíká láti rí i dájú pé ẹnikẹ́ni kò rí wọn. Nígbà tí wọ́n dé inú yàrá, ara obìnrin náà kò lélẹ̀. Ó sì wí fún olùṣọ́ àgùntàn náà kí ó tó fẹsẹ̀ fẹ́ ẹ pé kí a tó wọlé, A wo ọ̀tún àti òsì láti rí i dájú pé ẹnikẹ́ni kò rí wa, ṣùgbọ́n a kò wòkè, Ọlọ́run rí wa. Gbà mí gbọ́, kò sí ibi tí ojú Ọlọ́run kò dé. Kò sí bí àwọn ènìyàn kan ṣe lè rò pé àwọn lè fi ẹ̀ṣẹ̀ wọn pamọ́. Wọn kò lè fi ẹ̀ṣẹ̀ tó kéré jùlọ pamọ́ fún Ọlọ́run. Tí ẹnikẹ́ni kò bá lè fi ẹ̀ṣẹ̀ pamọ́ fún Ọlọ́run, ó túmọ̀ sí pé kò sí ẹnikẹ́ni tó lè yẹra fún àtúbọ̀tán ẹ̀ṣẹ̀. Dípò kí o máa gbìyànjú láti fi èyíkéyìí ẹ̀ṣẹ̀ tí o ti dá pamọ́, kí ló dé tí o kò fi yí ìwà rẹ padà? Ìdí tí ọ̀pọ̀ àwọn ènìyàn fi máa ń fẹ̀ṣẹ̀ wọn pamọ́ ni pé wọ́n fẹ́ dàbí olódodo sí gbogbo ènìyàn. Ìbéèrè náà ni pé ṣé wọ́n ń jẹ́ olódodo fún àwọn ènìyàn ni àbí fún Ọlọ́run? Ṣé àwọn ènìyàn ni yóò ṣe ìdájọ́ wọn ní ọjọ́ ìkẹyìn tàbí Ọlọ́run fúnra rẹ̀? Wọ́n dàbí àwọn akẹ́kọ̀ọ́ tó máa ń díbọ́n bí ẹni pé wọ́n ń kàwé nípa gbígbé ìwé síwájú ní gbogbo ìgbà tí àwọn òbí wọn bá wà nílé, ṣùgbọ́n tí wọn kì í kàwé rárá. Nígbà tí ìdánwò bá dé, wọn yóò kùnà, a ó sì máa pè wọ́n ní olódo láti ẹnu àwọn òbí kan náà tí wọ́n díbọ́n fún. Nígbà tí ìgbàsókè bá ṣẹlẹ̀, àwọn ènìyàn kan náà tí wọ́n ń díbọ́n fún yóò rí irú ẹni tí wọ́n jẹ́ ní tòótọ́. Lẹ́yìn náà àṣírí wọn yóò tú síta. Dípò kí o díbọ́n níwájú àwọn ènìyàn tí kò ṣe pàtàkì sí àyànmọ́ ayérayé rẹ, ó sàn kí o rí ìgbàlà tòótọ́ kí ẹni náà tí yóò ṣe ìdájọ́ rẹ lè rí i pé o ti di àtúnbí ní tòótọ́. Tí o bá jẹ́ ọmọ Ọlọ́run tí o sì ń fi àwọn ẹ̀ṣẹ̀ rẹ pamọ́ tí o sì ń díbọ́n fún àwọn ènìyàn, ó dá mi lójú pé Ẹ̀mí Mímọ́ ń sọ fún ọ pé kí o dẹ́kun irọ́ náà, kí o sì dẹ́kun láti máa dá àwọn ẹ̀ṣẹ̀ náà. Má ṣe àìbìkítà sí ohùn Ẹ̀mí Mímọ́, gbọ́ kí o sì gbọ́ràn. Ọlọ́run fẹ́ láti ṣàánú fún ọ nísinsìnyí, yóò sì fún ọ ní oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé mímọ́ ní tòótọ́, ṣùgbọ́n o ní láti ronúpìwàdà lótìítọ́ láti ọkàn rẹ. Olùfẹ́, tí o bá sì ń gba èyíkéyìí irúfẹ́ ẹ̀ṣẹ̀ láàyè nínú ayé rẹ, ṣe ìpinnu náà nísinsìnyí láti ronúpìwàdà kí o sì kọ̀ wọ́n sílẹ̀. O lè sọ gbólóhùn àdúrà kékeré yìí: Jésù Olúwa, má bínú pé mò ń farapamọ́ nínú ẹ̀ṣẹ̀. Mo ti ṣetán báyìí láti gbé ìgbé ayé mímọ́ ní tòótọ́. Jọ̀wọ́ ràn mí lọ́wọ́ Olúwa, kí o má sì jẹ́ kí n bojú wẹ̀yìn mọ́ láéláé. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Kókó ẹ̀kọ́ wa: A kò lè fi ara pamọ́ fún Ọlọ́run níwájú ẹni tí ohun gbogbo wà níhòhò tó sì hàn gedegbe. Kò ṣeé ṣe láti tan Ọlọ́run. Ó rí ọ, ó rí mi gẹ́gẹ́ bí mo ti wà ní tòótọ́. Orin oore ọ̀fẹ́ bó ti dùn tó.
Oore ọ̀fẹ́ bó ti dùn tó, tó gbà èèpà kò sí. Mo ti sọnù, ó wá mi rí, ó sì ṣí mi lójú. Oore ọ̀fẹ́ kọ́ ní kí n bẹ̀rù, ó sì lẹ́rù mi lọ. Oore ọ̀fẹ́ náà tí ó tó nígbà mo kọ́ gbàgbọ́.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Èsíkíẹ́lì orí 44, orí 45 Àti orí 46 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.